I have this video for you because he mentioned it. Now I am going to, Afisco mentioned this. This man killed the children of his own brother because he wanted to, he killed them, cut off their body parts because he wanted to be rich, because his brother is successful than him. Somebody should help me in the comment section, okay? Help me do some English subtitle in the comment by helping to tell everyone what this guy is saying. This happened just yesterday.
Kí ló porúkọ àwọn méjì yẹn?
Tẹ́sí pẹ̀lú.
Testi ni àkọ́kọ́ àbí?
Testimony.
Ìyẹn ni 9, Testimony 9 àbí? Èkejì ńkọ́?
No, Promise ní 9.
Promise ni àkọ́bí, ìyẹn ni 9. Testimony ìyẹn ni èkejì, ìyẹn lọmọ ọdún 7. Àwọn méjì sì ló pa ẹ́. Oní bàbá wọn ò ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìyá wọn náà ò ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni, ọ̀ṣẹ́ mi o.
Ṣé o fẹ́ fi wọ́n ṣe nǹkan kan ni?
Mi ò fi wọ́n ṣe nǹkan.
Àbó ní nǹkan tó fẹ́ torí?
Mi ò fi wọ́n ṣe nǹkan.
Nǹkan ọmọkùnrin wọn tó fa ńkọ́? Wọn ló gé òkú wọn méjèèjì, bó ló kó o sí?
Ọ́fíìsà, mi ò lè parọ́ fún yín. Mo fàgbọ́ kí ọ̀ lè tètè kú ni mo ò kó lọ.
Òkè, ṣé okó wọn ẹ̀ ló kọ́kọ́ fá?
Pé ò fà ń sìn oníbí àjà ló lójú.
No, ó ní olú kọ́ lè tètè kú ni.
Ìjà lọ ló máa jẹ́ ń bẹ̀ ẹ wo èṣù
No, ní sùúrù. Ó ní ṣé o fa oko wọn kúrò?
Mo nǹkan tó yẹ pé mo kàn gé oko yẹn. Ìgbà tí ẹni àti ọ́fíìsà débẹ̀ lánàá, mo fi àdàgbẹ́ bẹ̀ bóyá mo máa rí, mi ò rí, mi ò lórúkọ Ọlọ́run mi.
Ẹ rí àrí okó méjèèjì?
Mi ò ṣògùn owó, mi ò ní babaláwo kankan, èṣù ló dá mi.
But Àwọn mélòó ni àbúrò ẹ̀? Àwọn mélòó ló bí? Báwọn méjì náà ni?
Ọmọ méjì náà ni.
Àwọn méjì ló ti pa yẹn ẹ́?
Bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí nǹkan tí àbúrò ẹ̀ ń ṣe fún ẹ?
Ah, kò ṣe kankan fún mi.
School, àwọn ọmọ yẹn lọ school àbí?
Bẹ́ẹ̀ ni, ó lọ sí school.
Wọ́n lọ sí school. Ok, iná wọn wà ní holiday báyìí n tó fi ráàyè láti lọ kó wọn nìyẹn ẹ́?
Bẹ́ẹ̀ ni, èṣù ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ó ní pé ó sọ nǹkan lẹ́ẹ̀kan pé ó fa oko wọn kán lè tètè kú ni. Ṣé oko ló kọ́kọ́ fà ni àbí ìgbà tó ṣá wọn pa tán ló tó wá yọ oko wọn?
Ìgbà tádà yẹn bá wọn, òun ni àdá yẹn gé oko yẹn pé mo
Ẹ̀.
Ṣé o sọ àwọn méjì mọ́lẹ̀ ni àbí báwo?
Mo ń padà ṣá wọn ni ìwọ yìí pé bóyá mo ń sọ.
Ìgbà tó ń ṣá wọn yẹn, ṣá àwọn yẹn ò ké inú wọn kí wọn pariwo?
Ọdún yẹn pé inú igbó níbẹ̀.
Wọ́n ké ẹ́?
Wọ́n pariwo bẹ́ẹ̀ ti gbà tí mo ti padà ṣáàkì ní mo fẹ́ ṣe dá tí màá fi ṣáà bẹ́ẹ̀ mẹ́ta, wọn ò kẹ́ mọ́, èṣù ni. Ah.
Ìgbà tó bá ṣá wọn ní ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, wọn ò ké mọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta níbi tí arákùnrin kan tó kọ rẹ̀ ń jẹ́ Táíwò. Táíwò, kí ló pé kọ ẹ̀?
Táíwò Àgbájé.
Táíwò Àgbájé tó lọ kó àwọn ọmọ àbúrò ẹ̀ ní ilé, tó kó wọn lọ sínú igbó kan ní ọ̀nà Mile 6 ní ìlú Abẹ́òkúta ń bí, tí ó sì mú àwọn ọmọ yìí tó ṣá wọn yánnayànna títí títí tí tí ẹ̀mí fi bọ́ lára wọn, tó sì tún mú nǹkan ọmọkùnrin wọn méjèèjì, tó sì tún yọ, tó gé e. Tọ́ ó pò ń rí mọ́lẹ̀ ni o, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú láti recover, láti wá nǹkan ọmọkùnrin àwọn méjèèjì, a ò rí i. Ó ń pé bóyá nǹkan ló jẹ́, bóyá kinní kan ló jẹ́. Tọ́ bóyá tí àwọn agbófinró bá túbọ̀ mú un dáadáa, yóò jẹ́wọ́ ibi tó kó nǹkan ọmọkùnrin àwọn ọmọ méjèèjì, ibi tó kó o sí, torí nínú ọ̀rọ̀ ẹ̀, ó ń pé òun gé okó wọn méjèèjì tó kán lè tètè kú ni. So ó sì tún sọ pé òun ti ṣá wọn pa tẹ́lẹ̀ already. Ìgbà tó òun ṣá wọn gan, àwọn méjì ń ké, ṣùgbọ́n ìgbà tí àdá bá wọn dáadáa tó ń kú wọn wẹ́lẹ́wẹ́lẹ́, wọn ò lè ké mọ́. Kí ló fẹ́ kí ìjọba ṣe fún yàtọ̀ gbogbo ọmọ Nàìjíríà? Kí nìkan tó fẹ́ lọ́tọ̀ gbogbo Nàìjíríà?
Ohun tí táàbùrò bá sọ pé kàn ṣe fún mi.
Ẹ́?
Táàbùrò bá.
Àbúrò ẹ̀kọ́, kí ló fẹ́ látọ̀dọ̀ ìjọba?
Ah, látọ̀dọ̀ ìjọba yẹn.
Kí ló fẹ́?
Mi lè sọ pé nǹkan báyìí ní ìjọba ṣe fún mi.
Ẹ́?
Mi lè sọ pé nǹkan báyìí ní kí ìjọba ṣe fún mi. Ohun tí family bá ti ní kí ìjọba ṣe.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Family lè sọ fún ìjọba.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Táíwò Àgbájé.
Táíwò Àgbájé. Kí lorúkọ ọmọ ẹ?
Dára sí mi.
Dára sí mi, ọmọdé mélòó?
Ọmọ ọdún 8 ni.
Èkejì ńkọ́?
Démiládé, ọmọ ọdún 5 náà ni.
Èwo làgbà? Kí lórúkọ àgbà nú wọn?
Dámiláre.
Dámiláre yẹn ọmọ mélòó?
12.
Ọmọ ọdún 12.
Láti ọmọ mẹ́ta.
Kí ló porúkọ?
So That happened in Abeokuta, Ogun State, where that guy hacked two of his nephews to death, his brother's children. He hacked them to death, took them to the bush or to the forest, and hacked them to death. So they said their genitals were missing. He cut off their genitals, their penises, right? He cut that off. And hang on, no. I think I have a caller. So cut them off. The impression was that he was using the body part for money ritual. But he denied that. He said no, that it's not money ritual, that it was devil. But you have your own kids, you have your own children. He has two children. His brother has two, I mean, had two children. He killed the two children for money. But I think it's mental health, so to say. If they kind of check him, right? I know a lot of you will be like, "Oh, Benny mental health, na money ritual. They're supposed don't kill him." Yeah, they will take him for mental evaluation before you can decide. But I can say is there are people like that, mentally deranged. They told them they need to kill somebody. They need to bring head in order to make money. We grew up there. We believe money ritual, this money ritual, that. But that's mental health problem. Some will say it's greed. I will insist it is mental health. You just don't know how many people are suffering this right now. They are still appearing that they are okay. They are not. Here is a caller. Hello.
Hey, Maiyegun káàsán.
Hello, sir. Ẹ káàsán.
Ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú. How your side, Baba?
Family, my friend is good. The family, what's the family?
We thank God though. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Baba. Thank you.
This is how baffling me. Oh. Killing his own two brothers' children. Just for what?
For money. For money.
Ǹjẹ́ àti wá dín
There are those who are ready to cut your hair and go and give it to somebody. If they know that orí yín is orí owó, they can cut your hair. Eh? You are lucky if they cut your hair for money ritual and not your head. And yet they have money ritual in Nigeria. Nigeria is in debt. Can't they just use money ritual to pay Nigeria's debt? Eh?
Kò sí lọ́wọ́ lọ́wọ́ àwọn politician kó górí wọn kó lọ tà á.
Government bring
Àwọn politician ló yẹ kó máa gé orí wọn, kó máa gé ẹpọ̀n wọn, gé apá wọn lọ máa tà.
God damn it, man.
This is serious.
It is.
Then I want to talk about the last caller about this Igbo. Some, not all of them, some still do it that because I also experienced it when I was in Lebanon, Beirut. We were to get the place, and all of us went there to go and negotiate with the Lebanese who owns the flat, the house. And the man agreed that, okay, this is how much he wants to collect. We said, okay, because I was the one who was leading the entourage to rent the place. And all of us went back to where we were staying because we want to change the place. But unfortunately, the Igbo guy among us went back to renegotiate to pay more. I'm not saying all of them. This always happen. People will tell you it always happen like this. Not all Igbos do that. I've experienced it more than two, three times. Even here in Amsterdam that I am, we could experience same. We have had a lot of things like that too. So luckily for us, the man who owns the house knew me personally, and he told him that, okay, he has had. And the man called me back and said, "Did this guy followed you when you came to negotiate?" I said, "Yes, he came. What happened?" He said he came to negotiate and he is ready to pay more for the place.
Why is he going back to negotiate if two of you
To her to go? I was Maiyegun will tell you, I was so shocked. And this somebody that
Like let me get it. I gonna let me get it straight so that we won't tangle it. Okay. So all of you wanted to change an address, like you wanted to rent a place, right?
Yeah, we wanted to rent a place, just to change where all of us were living, where all of us were living.
All of you went Right. So what I'm trying to say now is that you are all together to go and kind of get a place, right?
Yeah, we're all together, exactly.
So does that mean that you run the same business together or something?
Exactly. We're all working the same supermarket.
So Why does he want it for himself after you've all agreed to take the place? Is it like he wants to have it for himself or
That is what we that, that, yeah, that is what we don't really understand. But thank God the owner of the place now called me back and explained everything to me. I said, "What?
So for me, because I'm somebody that when I have something like that, I don't keep it to myself.
Right.
I have to, all of us call ourselves back. Now we now ask him, why did you do it? Because that's the first time I will express that. I said, why did you do it? My friends always say the Igbos are this, and me, I will always say, no, Igbos are not like that because I went to school with them, primary, secondary school, up to institution. I said, no, Igbos are not like that. Maybe there are some who normally do it, but not all of them. So my friends who are Yoruba, like me, were saying, all these Igbos are like, no, I always bring peace. So later the guy was ashamed of himself and he later apologized. Then I asked him, why are you doing it? Why? What is the reason? He could not explain, he could not give cogent reason.
How could he not explain? Because even this is not clear too, Baba.
You know?
See, I am like, I gonna you and I, we are together.
Yeah.
Maybe we are doing the same business or something. I don't know. Like you are in business with them. That means you are his friend, right? So you intend you want to take a place.
Yeah, no, we all, no, Maiyegun, we all live like family.
Is it? Hang on, hang on, hang on.
No, we work,
I just want to clear that. I want to be very clear because you and I are together, which means we probably are running something together. And we decided that let us go and get a place. So then he wanted to get it for himself. Did he just tell them that, "Oh, I will pay more, give it to me"? Like he's no longer doing business with you or what?
That's what they told the landlord, that he is going to pay more. So we have to take him for me for himself, yeah, for himself, that is going to pay more.
For himself, the same place, right? Right.
So we have to take him back to the owner of the place to confront him, and he didn't deny.
Wow.
He didn't deny. He didn't deny. So later, when I first got back to where we were staying, we called him and said, why did you do it?
Right.
Why?
Right.
What is the reason? At least all of us are living like Nigerians. We don't, there's no separation whether you are Igbo, whether you are Yoruba, whether you are, all of us were doing like family in the house. So why did you do it? He could not.
Right.
I told other Yoruba guys, please let us forget it. Let us start living as family as before, since he has already apologized.
And move on.
And since then, he now knew that what he did, it was not good, because when we say we are Nigerians, we don't need to say this one is Igbo, this one is Yoruba.
Yeah, we should just support ourselves, right? Right.
Let us support ourselves. And now understand, some of them do do it. I won't lie to you, some of them don't do it. But then you cannot categorize it that all Igbos are doing it. That's what I want us just to clarify.
Thank you. Thank you.
If I don't experience it, yeah.
Thank you for sharing that. Right?
If I don't experience it, I will not tell you that I've already experienced.
Nice one.
No, it's always don't.
Yeah, I get you. I mean, it's pretty much like it is your experience, like nobody should invalidate it, okay?
Yeah, yeah. So yeah.
But me, I'm just somebody who always asks questions like, how did that happen? And all of that. But thanks for sharing, though, right?
Yeah, I know, I know, I know. Yeah.
Ma, take another one.
So another one is this, another thing I want to say is, yeah, it's about these laws that they are making.
Sorry. Go on, go on.
They make law that if you steal government money, you should be executed. Was it not? Is not? Are they making that type of law?
No, they're not making laws to jail looters or, yeah, punish criminals.
Uh-huh. So, but yeah.
No, now you and me.
Why are they not making laws to that? Okay, if you steal money, you'll be executed as a government official. Why are they not making that laws?
Or go to jail for 25 years.
Why are they not making laws?
No.
Why are they making laws that favor them? Because they know that criminals, people are accusing them. Look at what happened between Very Dark Man and this Jeremiah of
So those are the kind of people they want to protect too. So next time now, the guy will just say, Very Dark Man made him uncomfortable, and he was like heartbroken, and he will just go to jail.
to protect. Yeah. How can you be lying to the people that you have a miracle water, you have a miracle this that can heal? And the guy said, okay, let me go and test the what this. They said, let me go and yeah, yeah.
And story can start, I know.
He said, let me go and test this water and see whether it's true. He went to the people that are blind, that are deaf, to drink out of the water to maybe if they get the healing, it will be a sort of glorifying God. But nothing happens.
At least. Because it's fake.
Nothing happens. So it's fake.
It's all scam.
What it's just why can't they make law like that?
Baba, ma take one more just before we wrap it up, okay?
That okay, any prophet,
My time is almost done now, okay?
yeah, any prophet, why can't they make law that any man of God who is using trick, who is using to scam the people, it's going to be 20 years jail.
Do fake miracles.
You will see that all this miracle will stop.
You should go to jail. No, they won't do that. No. They are protecting all the criminals.
But man,
Yeah, criminals are protecting other criminals, whether not religious, whether not political, or even royal criminals.
yeah,
Baba, let me take one more, okay?
yeah.
Thank you so much for calling in, by the way.
Good Good afternoon. Bye.
You have a good one, sir. So nice one. So, well, I just missed one caller there. I thought I could just take you as my last caller. Well, let's see if you have a chance. Sorry, 1 second. So I am rounding up in about 5 minutes.
So if you happen to be my last caller on the line, you only just have about 2 or 2.5 minutes to add whatever you want to say. But this one goes to all of you who are still here with us to this moment. Please, if you haven't paid your own offering, which is like the broadcast, right? And share it or even subscribe to my channel, please do it now. Okay. And the replay from that of yesterday night is going to pop up after this. Okay. Also, I think I've shared the link to the tickets to the summits for those who still probably yet to join or secure their own place. Also, to everybody who is attending the Yoruba Union Summit, you are likely going to receive an email before the end of this week so that you can tell us what and what we should be on a lookout for. For example, I mean, if you have any sort of a medical conditions that we should be aware of, so that in times of emergency, we can know what to do. Okay. Those of us who are very kind of picky with your food, so you'll likely be able to answer the questions of what kind of food do you not like? At least tell us what you don't like, and we can provide you what you like, okay? So that we are not giving you what would make your belly like disagree with yourselves, okay? So tell us. But like I said, I'm going to get the email sent across. We are discussing that already. So anything you think we should know about yourself, not like tell us, no, I mean like what we should know while you are going to be in Glasgow, so that we can make sure that we provide you all of the necessary supports that we can kind of like provide. So hang on. Now, to those who want to join the Yoruba Union, especially if you are joining us from the homeland, Yoruba land, and then you are unable to sign up enough to verify your membership. Listen, once you finish signing up, okay, especially where it says choose your choice, your membership, I think you can skip that and still go ahead and register. Follow the email address. Sorry, follow the email that's going to be sent to you. Yeah, follow the link. Okay, complete your registration. We are working on making sure that our subscribers from 234, which is Nigeria, all right, they would have some grace for some time that you can still be members, but you do not have to kind of be a paying members yet. Thanks to everybody. I'm going to see you later this afternoon. Okay, maybe we'll continue this their law of gagging us. Thanks for your time. You can watch the replay from last night after this. Good afternoon.
Maiyegun làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Maiyegun Diary, na him be number one.
Maiyegun làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Maiyegun Diary, na him be number one.
Maiyegun ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Maiyegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Maiyegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Maiyegun já wa sí.
Maiyegun Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Maiyegun Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Maiyegun máa wí.
Maiyegun Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Maiyegun Diary, na him be number one.
Maiyegun Diary, Diary Politico.
Maiyegun Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Maiyegun.
Maiyegun Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Maiyegun Diary, na him be number one.
Àní Maiyegun làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Maiyegun Diary, na him be number one.
Ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run ṣọ́ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀.